Ọkọ àtìyàwó, ẹ ṣera yín lóṣooṣù ọ̀wọ́. Ó di ìjàmbá, ó di ìjàmbá, ó di ìjàmbá, ó di ìjàmbá wáyé. Ohun tó bá ń ṣẹlẹ̀, má bènìyàn sọ, ẹ bára yín sọ. Èdè àìyedè ló ń ṣe ìjàmbá ìgbéyàwó. Ó di ìjàmbá, ó di ìjàmbá, ó di ìjàmbá, ó di jàmbá, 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 ó di jàmbá.
Previously on Jamba.
Gentlemen, how are you doing? Fọlárin, Lani.
Orúkọ tèmi ni Dada.
Okay.
I'm the author of the book.
Oh. Nice meeting you, Mr. Otto.
So I feel we should spread out our looks for women because our obìnrin are naturally creative. Àwọn aládé máa ń dára tuntun pẹ̀lú gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú ẹ̀wà lójoojúmọ́. So I think a woman with a bit of experience is going to wow you.
Ọpẹ́, kí ló ṣẹlẹ̀ tó ń tẹ̀lé mi káàkiri?
Tí ẹ ní sùúrù, kò gbọ́n nǹkan tí mo.
Kí ló fẹ́ sọ? Kí ló wà lẹ́nu ẹ̀ tó fẹ́ sọ?
Kò gbọ́n nǹkan tí mo fẹ́ sọ. Ṣojú tó ti mọ ní rí máa sọ pé òun mọ̀yàn mọ́ ni.
Ok, kí ló fẹ́ sọ? Mo ń gbọ́.
Nǹkan tó ṣẹlẹ̀ náà ni mo fẹ́ bá ẹ sọ. Ọ̀rọ̀.
Ìjàmbá, ìjàmbá.
Mami, inú yẹn ń ro mí terribly.
Kí ló jẹ́?
Ẹ oúnjẹ kan báyìí ni mo jẹ. Mo tiẹ̀ jẹ lọ́jọ́ yẹn gan náà.
Mo lọ ti rí oúnjẹ yẹn?
Ẹ ọmọ yìí, Aládé ló bá mi lọ get oúnjẹ yẹn.
Àlàdé gate man yẹn?
Ẹ.
Irú oúnjẹ wo làwọn Àlàdé yẹn á lè máa rà? Ẹ́n? Bó ló ti fẹ́ máa jẹun tó oúnjẹ yẹn lè dáa láti jẹ? Ṣé wọ́n ò lè wọ kíṣìn kó dáná ni?
Mami, the fact remains that ṣe rí àtìgbà tí Níṣọlá ti kúrò nínú ilé yẹn, kò sí nǹkan tó wà interesting sí mi mọ́. Even my home is just looking strange to me. Bedroom, àbá kan wo orí bed, á kàn dàbí stadium. I feel lonely. Everywhere is boring. I feel bored. Ká mọ̀ wá sọ pé kí n lọ nú kitchen kí n lọ dáná.
Ṣé ẹ̀bi Níṣọlá wà ní? Kì í ṣẹ̀bi ọmọ ọlọ́mọ.
Inú yẹn ń ro mi gan.
Níṣẹ̀bi ẹ̀. Tí ò bá jẹ́ pé Níṣọlá ló fi ẹ́ sílẹ̀ sísìn tó fọ́mọ mi lẹ̀, ìyà tó ń jẹ ẹ́ nísìn kò ní máa jẹ ẹ́.
Àbí?
Kò dẹ̀ kúkú ń ṣẹ̀bi Níṣọlá. Kò ń ṣẹ̀bi ẹ. Gbà, àgbo ni.
Ẹ kí wọn. Ẹ ṣé mọ́ mi. Ah, ojú àgbo yẹn.
Ẹ́n, gbémú, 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 gbémú.
Ah. Kúrò.
Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Ẹ̀hẹ́n. Báwo ni ọ̀rọ̀ ọmọ yẹn?
Ah, mami, ẹ wo, èmi ti gbìyànjú o. Kò síbi tí mi ò gbìyànjú kí n lè wá dé. I tried all I could. Ṣé ni mi ò rí? Nínú kan sọ pé wọn ò mẹ́ni tó ń jẹ́ orúkọ yẹn. Ẹ rò pé ìgbà míì kì í débẹ̀ kan sọ pé èèyàn tó ń jẹ́ bẹ́ẹ̀ ò ti exist, máa tún júwe. So mo ti try, ó ti ń sún mi gan báyìí.
Ààrẹ rẹ̀ èèyàn téèyàn tó lè báyàn wà.
Ẹ Ọpẹ́ tí ló máa bá Lòmí sọ̀rọ̀ ní bọ́n ṣe máa wà pọ́n méjèèjì máa.
Ọpẹ́ ìṣá. Ọpẹ́, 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 ọpẹ́ nínú ayé ẹ. Ẹ́n, ìgbà wo lo fẹ́ gbọ́n, Sanmi? Ìgbà wo lo tó fẹ́ gbọ́n? Ọpẹ́ ṣá, ọpẹ́ ṣá, ọpẹ́ ṣá. Ó dáa o. Ṣé ìwọ ò lè gbé ìgbésẹ̀ kó wá lọ ni? Ṣé o rò pé adúrú gbogbo àṣemáṣe tí Ọpẹ́ ṣe sí Lòmí? Ẹ, ṣé o rò pé ó lè dá Ọpẹ́ lóhùn ṣá?
Ẹ mọ́mì, ẹ wo, ẹja nírètí.
Let's be hopeful.
Mo kúkú nírètí. Mo nírètí, kì í ṣe pé mi ò nírètí. Ṣé kò yẹ ká ní plan B ni?
Plan B.
Yeah.
If that should be the case, èmi wò pé bóyá tí Ọpẹ́ bá ti lọ tí wọn ò rí nǹkan kan, and if push comes to shove, màá fúnra mi lọ bá Ọpẹ́ ká lè jọ wá lọ.
Ọpẹ́ ṣá, Ọpẹ́ again. Ọpẹ́ ló tún bá ẹ wá lọ. Tọpẹ́ ò bá rí. Ó sì rún yẹn ni. Kò tí ì gé ẹ jẹ. Tó bá gé ẹ jẹ ńsìn, kíá ló máa dìde tó máa wá.
Ẹ mo ti gbọ́ yín. Ah, inú tó tiẹ̀ ń dùn mí ni.
Á lọlẹ̀.
Ó láwọn ẹran kan tẹ máa ń ní sílé, tẹ máa ń dín sí inú kìnìún, tẹ máa ń yí máta.
Ẹni tí inú dùn tó tún fẹ́ jẹran.
Balance yẹn ni kẹ́ ẹ send. Tẹ́ bá ti send balance yẹn
Eléyìí 25,000.
Ok, màá rán kan lára àwọn ọmọọṣẹ́ mi kó gbé wá fún yín.
50,000.
Ẹ ṣeun gan ma. Thank you very much.
Eléyìí náà dẹ̀ wá dáa.
Àǹtí mi, eléyìí fine, eléyìí fine, mo like eléyìí.
Ṣadé. Ṣadé.
Yes, madam.
Eléyìí fine, ẹ̀rí bó ṣe bright ni.
Sáré lọ bá mi pack aṣọ Mrs.
Ẹ mọ̀ pé eléyìí dọ̀, ó fẹ́ dọ̀ díẹ̀.
Ọláṣẹ́ǹdé kó lọ gbé fún wọn.
Eléyìí, ah, like nǹkan tó ṣe bẹ́ẹ̀ yẹn tó.
Mo ṣáà mọ ọ̀dọ̀ wọn yẹn. Sáré bá mi gbé fún
Ẹ àwọn customer tí mo wà tẹ́lẹ̀ sí.
Ní kẹ̀ǹkan pé kó wá attend sí wọn.
Ọkàn mi fẹ́ eléyìí, ọkàn mi fẹ́.
Wo eléyìí lásán.
Ṣáà lọ.
Àmọ́ 50,000 pọ̀ àbúrò Fọwọ́ kan mọ́ 50,000 ó wọ́n.
Ó pọ̀. Mo like ẹ̀. Mo like ẹ̀ gan.
Ẹ pẹ̀lẹ́.
Madam, ẹ rọra ma.
Ẹ rọra.
Yes, ma. Àwọn aṣọ yín fine gan bí báyìí o.
Gbogbo aṣọ yín ló fine o, mo like ẹ̀ gan.
So eléyìí ni a máa go for.
Okay.
Yes.
Ah, wọ́n ní remembrance lẹ fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ ni ma.
Bá advice yín kẹ́ ẹ choose brighter colour. Ẹ mọ̀ pé remembrance ni fún ẹni tó ti ṣe nǹkan dáadáa tẹ̀tẹ̀ rántí ẹ̀ sí rere. Ẹ máa celebrate ẹni yẹn ni, kì í ṣe pé ẹ tún mourn again. This colour is a little bit dull. Ẹ mú brighter colour tó máa show pé yes, ẹ ń celebrate èèyàn. Ẹ wọ àwọn eléyìí báyìí. Ẹ wọ àwọn eléyìí. Ẹ wọ eléyìí pink. Ó wà very bright. So
That's a good idea, madam. But
Àǹtí mi, kí ni ẹ bá jẹ́ ká mú náà?
Díọ̀lá, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí, ṣó ṣe bẹ́ẹ̀ mi kò like aṣọ yẹn ni? Ọbẹ̀ tó dùn owó ló pa ni. Ah, owó ni kókó.
Aṣọ yẹn wù mí gan, mo like ẹ̀ o.
Ah, tó bá jẹ́ pé iṣẹ́ ti wà náà sí ni, ṣé bọ́kàn mi máa balẹ̀? Ó dẹ̀ mọ̀rọ̀ àwọn family, nǹkan ọ̀fẹ́ ni wọ́n máa máa wá.
Ó yé mi.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run, báwo ikú bá ṣe mọ́ báyìí ló ṣe fi ń bọ́jú.
Ó yé mi, àǹtí mi, nípa iṣẹ́ tẹ́ ẹ lọ gbà lọ́kìn event ńkọ́, báwo wá ni?
Mi sọ fún ẹ lánàá, ó rí bí mo ṣe wọlé lánàá ní tínú mi ò dùn.
Èmi náà rí bẹ́ẹ̀.
Kí ni mo dé ọ́fíìsì wọn fún? Àti bí aṣọ mi ní sẹ́kítì wọn ti bẹ̀rẹ̀ sí ní bú mi.
Kí lẹ wọ̀?
Kò yé mi, ó sọ pé mo múra bí àwọn tó ń lọ ṣiṣẹ́ báǹkì.
Ah, ah, kí ló dé? Kí lẹ́yìn náà wọ̀?
Tí ó bá ń ṣe mí gan tí mo kọjá àyè ara mi. Ewu tẹ̀ ní let pẹ̀lú creative director ní event center.
Àǹtí mi, kí lẹ wá lọ bẹ̀?
Kí ló ń sọ báyìí? Ṣé bẹ́ẹ̀ mi kàn rí fà nínú ni mo ṣe apply? Ṣé bí mo ṣe bí wọ́n á mú mi ni? Wọ́n kàn ṣáà mú mi.
Kí la fẹ́ ṣe báyìí? Kí la fẹ́ ṣe báyìí?
Èmi ò bá sọ pé ká lọ sílé, ká padà wá, ká lọ rò dáadáa.
Ah, Ọlọ́run á ṣe lè tó dáa fún wa ńgbà yẹn.
Madam, ẹ wo, a ti rò ó, àmọ́ a máa get back sí yín, a máa padà wá rí yín.
Ẹ fẹ́ bá wa rà ni o.
Ah, ta ló máa débi tí ò ní rajà? Aṣọ yín fine bàjẹ́, àmọ́ a máa rí yín.
Kí n trust yín àbí?
Bàjẹ́.
Ṣé nọ́mbà àwọn ọmọ iṣẹ́ mi dání?
A ti gbà.
Ẹ máa respect yín.
Ẹ ṣé mà.
Ẹ ṣé gan.
Ẹ ṣé mà, ó dà mà.
Okay. I take care.
Ìjàmbá, ìjàmbá.
Ó ga ọ́. Ó dà pé mo máa nídìí àti lọ bá Lòmí fúnra mi o.
Ah, sọ mi ò rò bí arọ́ ni mò ń pa. Ó mọ stress tí mo ti go through lórí pé mò ń wá ọmọ yìí báyìí. Ó lè wo call log mi kó wo àwọn èèyàn tí mo ti ń pè. Èmi náà ò sinmi lórí ọ̀rọ̀ yìí. So bí àtàkàn ṣe wà nulẹ̀ tá à ń ronú, ó dùn mọ́ èmi náà ni, kò dùn mọ́ mi náà. Àwọn kìíní play ball lónìí báyìí tó yẹ ká wà ní ball house, ká wo ball, ká chill. But ah, afa ọ̀rẹ́. Okay, yeah, I dey now, I dey, I dey. How you sef? Eh, I bin wan ask you something o. Ma just quickly ask you before other things.
You remember this guy, Bar Chief now? Somi own. Yeah. I been wan ask say if you. Ọmọ olóṣò yìí rèé. Ah! Olóṣò yìí lélẹ̀, olóṣò lélẹ̀, ṣé òun ní ni?
Òun lélẹ́yìn náà.
Ah! Èmi ò dá mọ̀, ó mọ̀ lálẹ́ ọjọ́ yẹn mo kàn, mo ti mú nǹkan yóò sọ, kò tiẹ̀ sí kankan tó tiẹ̀ ń ṣẹlẹ̀ tí mo mọ̀. But ah, má worry, a máa, ah, mi ò mọ̀ pé ọmọ yìí ni ó níbi tí mo ti lè àtà tí máa rí, ó ní ibi tó máa ń jẹ sí.
Ṣé o máa bá mi wá lọ àbó lè wá lọ?
Má máa sọ̀rọ̀ báyìí, máa ṣe kí ni mi ò ní ṣe bí òun náà láti ṣe wàhálà lórí ẹ̀ láti jọ ẹ̀, á máa wá lọ, máa wá lọ, ah, máa wá lọ, ṣe bọ́mọ yìí ni, máa wá lọ.
Better.
That yesterday, no, I enjoy myself. That man wey carry me, chai, the man too good. Really? Ah, that man. Na the money even dey sweet me pass. He pay am well.
That thing no sweet you.
Ah, no. Na every na, but na that money. You see na money na. Wetin carry me? The money carry me for here.
Hey babes, kí ló ń ṣẹlẹ̀ now? How far?
How you dey?
Wetin dey now? Why you come dey look us like that? How far? À ń wá ọmọ kan ni, we dey find one babe like that.
Oh, yeah. Wetin be him name?
Her name na Fisayo, Fisayo. Fisayo.
Fisayo. Who be Fisayo?
Ma just, e be like say I get her picture for here.
Hey, na Fifi be this na. Na Fifi o.
No, this person kì í ṣe Fifi, as in Fisayo lórúkọ ẹni tá à ń wá.
Na Fifi be that. Here.
Bóyá orúkọ tó jẹ́ ń bí nìyẹn sẹ́. Ah. Ẹ jọ̀ọ́, ẹ̀yin babes, báwo la ṣe lè rí Fifi? Ẹ pè jáde.
Ego, Ego chara chara.
Wetin na?
I call you come play. Drop money. Thank you, my sister.
Money now. You no come here come. Ah. I no like am.
Now you are talking.
Ibo ló wá, where you dey? Where Fifi dey? Where she dey?
Fifi don comot here.
You say?
She don comot here now. As
Which level be that now? If una dey play, shey una no go know the kind play una dey play
Wetin happen now? Bros, come down now.
Alaye kapale. Fifi don comot here.
Wo, ẹ ti gbowó, ẹ máa dẹ̀ sọ bí tí Fifi wà.
Fifi.
Which pattern be this now? Why una go just collect money?
Babe, wait. You wan come show yourself? You wan come show yourself?
Show myself like how? How you go just collect money
See, eh, if you try anyhow.
Now, she no say na wọ́n gbowó lọ́wọ́ wa.
Jẹ́ kí n kàn rí ẹ náà nísìnyí.
Listen. No mind them.
Ìjàmbá, ìjàmbá.
Morning, gentlemen.
Good morning, sir.
I can have your seats, please. Yes, I called this emergency meeting to do two things, basically. First of all, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ HR. You guys have really, you've really done well to make sure that we filled in the position of the creative director successfully. And I thought we appreciate that. I thought, ẹ pàtẹ́wọ́ fúnra yín now. You should appreciate that. You've done very well. I want to commend Miss Shewa. You really did a good job with Mr. Akin here. You wowed me. You wowed me. I'm wowed. And also Miss Lomi for making us believe that it's not just about the gender. And the lady that we've gotten, in fact, I interviewed her. She's impeccable. She's impeccable. You know, without wasting our time, can we just join?
Ìjàmbá.
Next time on Jamba.
Oh, Mrs. Bakare.
Olúwaníṣọlá Afọlábí.
Okay, nice to meet you. So, ẹ̀yin méjì ń pretend bí ẹni pé mo reason àti mo ṣe pè é síbí báyìí. Why? Eh, why now?
Why what? Why what?
Why tẹ ṣe máa gba ìyàwó ẹni tẹ́ mọ̀ kó ń ṣiṣẹ́ ní company yìí?
Ìjàmbá, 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 oh ìjàmbá,